مركزي أفديك روحي في حياتي ومماتي.
Béèyàn bá sọ, yóò máa wípé ṣé áyà kan ni wọ́n ń tú ni? Áyà kan là ń tú.
Tó bá yẹ, àyà kan là ń tú.
Kò sì ní jọra wọn.
Kò sì ní jọra wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run, kò tiẹ̀ jọra wọn tẹ́lẹ̀ sà.
Ó lè jọra wọn létí ẹlòmíì, but kò ní jọra wọn.
Kò ní jọra wọn.
Tẹ̀fsíìrì là ń ṣe.
Tẹ̀fsíìrì là ń ṣe.
Ó yàtọ̀ sí wáàsí.
Ó yàtọ̀ sí wáàsí.
Tẹ̀fsíìrì, wọ́n máa wípé tẹ̀fsíìrì, ó ń lọ tẹ̀fsíìrì, wáàsí kọ́ ló lọ.
Ó bá lọ lọ tẹ̀fsíìrì, wáàsí kọ́ ló lọ.
Wáàsí ó jáde ń bẹ̀.
Wáàsí ó jáde ń bẹ̀.
Ìtàn ó jáde ń bẹ̀.
Ìtàn ó jáde ń bẹ̀.
Ẹ̀kọ́ ó jáde ń bẹ̀.
Ẹ̀kọ́ á jáde ń bẹ̀.
Oríṣiríṣi ẹ̀kọ́.
Oríṣiríṣi ẹ̀kọ́.
Béèyàn bá fẹ́ jáde tòjí ní markazi tá wà yìí,
Tí a bá fẹ́ jáde tàwùjí mọ́ríkàsì tá wà yìí,
subject tó tó 16.
Subject tó tó 16.
25.
25 subjects.
Òun ni ó ṣe.
Òun ló máa ṣe.
Ìdádí 18.
Ìdádí ó máa ṣe 18.
Aha. So gbogbo 16 subject yìí, 18 subject yìí, 20 subject, 20 kíni, 25 subjects, òun la fẹ́ lò ní tẹ̀fsíìrì.
Gbogbo 18 subject tàbí 25 subject yìí, gbogbo ẹ̀ la fẹ́ lò ní tafsir.
So kò bérédé.
Kò bá eré dé.
A máa jáde nínú kan, bọ́sì kan, bọ́sì kan, bọ́sì kan, kọ́ sí òun ni. Tẹ̀òjí yẹn, sanawi yẹn, èdè secondary school ni. Kò yí ẹni secondary school wo ló ń kọ́ yìí tá ń kọ́ yẹn?
Secondary school wo ló ń kọ́ ìta nǹkan yìí tó wá fi ń wéra wọn?
Logic.
Logic.
Nìkan.
Nìkan.
Ẹni tó bá lọ fún law ní university, ó wà nínú nǹkan tí ó kọ́. Àbí wọ́n kọ́ secondary school ni? Ilmu nefs, psychology. Akọ̀nsáré dáápè ìpè sanawi, àmọ́ ṣẹ́ tó ń ṣe ń bẹ̀ kó ojú sanawi lọ. Naam.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم
يرشدون.
Wọ́n bá béèrè ń pa Ọlọ́run.
وإذا سألك عبادي عني.
Wọ́n bá béèrè ń pa mi. Fa inni.
فإني قريب.
Sọ fún wọn pé mo súnmọ́ wọn ju kaṣanrun wọn lọ.
أجيب دعوة الداعي إذا دعان.
Ń dáhùn pèpè ẹni tó bá pè mí lópin ìgbà tó bá pè mí.
فليستجيبوا لي.
Kóhun kọ́kọ́ dá mi lóhùn náà.
وليؤمنوا بي
لعلهم يرشدون.
Bá ń lọ hadith.
أكرمكم الله. روى الطبراني عن عبد الله بن مسعود مرفوعا من
Hadithun marfu. Bó bá kọ́ mustalahul hadith.
أكرمكم الله.
Tòjí ni ó ti kọ́. Tòjí tí ó ti kọ́ yẹn, orin ni wọ́n fi kọ́, ni wọ́n fi kọ́. Musalsalun kulma ala wasfin ata mislu ama wallahi ambanil fata. Hadithu musalsal nìyẹn.
سلسل كل على وصف أتى يكون.
Mislu ama wallahi ambanil fata. Mọ̀ mú yẹn alápèjúwe ni. Èmi kọ́ mú kọ́ ní musalal hadith yẹn. Àmọ́ ń gba wà ń tálítà tó jí inú ọlùdé kan, mo ti há gbogbo ẹ̀.
Allahu Akbar.
Dè ní Ọlọ́run ò jẹ́ ń gbàgbé.
Alhamdulillah. Alhamdulillah.
Ó ní hadithun marfu. Hadith yá pé wọ́n gbé tààrà, wọ́n lọ fi tì sára Ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Marfu nìyẹn.
Man utiya du'a.
Ànábì ní man utiya du'a, ẹni tá a bá fún ládùá ṣe.
Utiya al-ijabata.
Mọ̀ wípé tó tọ́lọ́wọ̀n bá nígbàdúrà yẹn ò ní rántí.
Li'anna Allah ta'ala yaqul.
Tọ́rọpọ̀ Ọlọ́run ló sọ wípé
ud'uni astajib lakum.
Àdúrà tó bá rántí tó bá fi ṣe, Ọlọ́run ti gbà.
Wa an Anas an nabi sallallahu alaihi wasallam qala.
Lọ́dọ̀ Anas, Òun náà gbà látọ̀dọ̀ Ànábì pé
Ma kana Allahu liyaftaha li'abdin baba du'a'i.
Ọlọ́run ò ní ṣílẹ̀kùn àdúrà fẹ́rú kan.
Wa yaghliqu anhu baba al-ijabati.
Ó ṣílẹ̀kùn àdúrà fún, ó wá tilẹ̀kùn gbígbàdúrà. Ah, Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀.
Allahu akbar min zalika.
Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ò ní sílẹ̀kùn ṣe àdúrà fún èèyàn kan kó tún wá padà wá tún wá tilẹ̀kùn kó tilẹ̀kùn gbígbàdúrà.
Ó ṣí Ó ṣí ń bí.
Ó ṣí bí.
Ah, Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run kìí ṣe bẹ́ẹ̀, ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Àfàìṣe láìfàìgbá, ìwọ ló ṣe sùúrù.
Wa an Anas radiyallahu anhu marfu'an.
Àhán, atúngbà látọ̀dọ̀ Anas marfu.
Ma
Máa wà àwọn wo ló gbà ló gbà ló gbà ló gbà ló gbà lọ sọ́dọ̀ Ànábì tààrà. Ó gbọ́ èyí tó ń pè marfu nìyẹn. Hadith maqtu wa marfu wa. Hadith táǹkà yìí marfu ni. A lọ fi tì sí ẹyẹ gbogbo pé a ní a ní a ní a ní kò sí bẹ̀ mọ́. Ẹgbẹ́ lọ sọ́dọ̀ Ànábì tààrà.
Sallallahu alayhi wa sallam.
Ma azina Allahu li'abdin fi du'a'i.
Ọlọ́run ò ní yọ̀ǹda fún ẹnìkan pé àdúrà báyìí ni kò ṣe.
Hatta azina lahu bil ijabati.
Àdúrà yẹn bó ti sọ yẹn pé kó ṣe yẹn, ó ti yọ̀ǹda pé òun ó gbà.
Wa rawa Tirmidhi an Ibn Umar.
Ìwọ ní àdísì, ìwọ ní àdísì, ààrẹ Tírímìsì Tírímì gbọ́ mi, ìwọ ni wàhálà bá ṣáàdísì lápé Ànábì ò ní parọ́. Òun wá àwọn kan tó fẹ́ gbà tó fẹ́ gbà tó fẹ́ gbà ní àní ni ṣọ́n ti fi tì sọ́dọ̀ Ànábì ọ̀wọ̀. Ẹni tó bá sọ pé Ànábì parọ́, òun ni kẹ́ fura sí. Imam Sayuti
Àmín.
Kò yé gba àdísì, kò sádìsì tí ò ní gbà. Lọ́dọ̀ tí ẹ lè máa pé dọ̀yìfù ni, lọ́dọ̀ ẹnìkan lè máa pé asánù ni, lọ́dọ̀ ẹnìkan lè máa sọ pé sọ yíwù ni. Èyí tó wù kó jẹ́ àdísì ni. Ṣọ́nà Ànábì ló sọ? Ẹni tó sọ pé Ànábì ló sọ, tó bá jẹ́ pé rọ́ ni, òun ló parọ́ mọ́ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Òun kọ́ lòun ó parọ́ mọ́. So
Rawa Tirmidhi.
Tirmidhi ló sọ pé
An Ibn Umar.
Látọ̀dọ̀ ọmọ Umar.
Anna nabiyya sallallahu alayhi wa sallam
Òun fi ání ání sí látọ̀dọ̀ Ànábì, ó wí pé
idha futiha ala al-abdi ad-du'a.
Ọlọ́run bá ti ṣínà àdúrà fẹ́ nìkan,
Falyad'u rabbahu.
Kó yà bẹ Ọlọ́run ẹ̀.
Fa inna Allaha yastajibu lahu.
Tọ̀rọ̀ kò ní bẹ Ọlọ́run kọ́lọ́run dá kó dádúrà padà fún.
Wa rawa Abu Ya'la.
Abu Ya'la.
Bi isnadihi an Anas an an-nabi sallallahu alayhi wa sallam fima yarwihi an rabbihi.
Gbogbo yẹn èmi ò ní rán. Hadith kudisi lélẹ́yìí.
Azza wa jalla arba'u khisalin.
Ìwà mẹ́rin kan wà.
Wahidatun minhunna li.
Mẹ́rin tawí, mẹ́rin ni wọ́n. Ẹyọ kan bẹ, Ọlọ́run ní òun lòun ní.
Wa wahidatun laka.
Ẹyọ kan bẹ, ìwọ ló ní.
Wa wahidatun fima bayni wa baynaka.
Ẹyọ kan tó kù, ẹyọ kan láàrin òun àti wọ.
Wa wahidatun fima baynaka wa bayna ibadi.
Ẹyọ kan tó kù.
Ẹyọ kan bẹ́ẹ̀ tọ́lọ́hun ni, ẹyọ kan tiẹ̀, ẹyọ kan láàrin ìwọ àtọlọ́hun, ẹlẹ́ẹ̀kẹta ìkan tó kù. Láàrin ìwọ àti ẹ̀dá.
Baynaka wa bayna ibadi.
Láàrin àtẹ̀dá.
Láàrin rẹ, láàrin ìwọ àti ẹ̀dá.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي
Jẹ́ lọ, jẹ́ lọ. Ọ̀yá.
وواحدة بينك وبين عبادي.
Ẹyọ kan wà bainaka, láàrin ìwọ àtàwọn ẹrú mi yòókù.
وبين عبادي.
Ẹyọ kan wà láàrin ìwọ àtàwọn ẹrú mi yòókù.
فأما التي لي
Èyí tó jẹ́ tòun.
Èyí tó jẹ́ tòun Ọlọ́run.
لا تشرك بي شيئا.
La tushrik bi shay'an. Ẹ̀sìn.
Máa san ẹlẹ́san ire tó ṣe.
Mo gbé kọ́ra mi lọ́rùn.
Mo gbé kọ́ èmi ara mi lọ́rùn, èmi Ọlọ́run, pé tó bá ti wá rí, máa san ẹlẹ́san ire tó bá ṣe.
وأما التي بيني وبينك.
Èyí tó wà láàrin èmi àti ẹ̀.
Èyí tó wà láàrin èmi àti ẹ.
الدعاء.
Ní pé ìwọ ṣá ti bẹ̀bẹ̀.
Ìwọ.
Ọmọlàkejì ló ń fẹ́ fún rẹ̀.
Ǹjẹ́ tó ń fẹ́ fọ́mọlàkejì ló ń fẹ́ fúnra rẹ̀?
Ǹjẹ́ nǹkan tó ń fẹ́ fún rẹ̀ ló fẹ́ fọ́mọlàkejì?
Ǹjẹ́ tó ń fẹ́ fúnra rẹ̀ ló fẹ́ fọ́mọlàkejì?
Ọwọ́ aládùúgbò gbà.
Ó wá ládùú àgbà.
Báwo ló ṣe fẹ́ gbà?
Báwo ló ṣe fẹ́ gbà?
وعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: لا يزال أكرمكم الله.
Ní sùúrù, ní sùúrù. Abu Huraira.
رضي الله تعالى عنه.
Wọ́n á ní ó ń bú Abu Huraira. Mo lè gba àdísì tí Abu Huraira bá mú wá tó ṣe déédéé Al-Kùránì tó tú.
Àdísì tí Abu Hurairah bá mú wá, tó bá ti sọ àdísì yẹn, bàbá láwọn lè gbà wá náà, ó sì gbà. Tádísì ní bá ti ṣe déédéé tí ó ń bẹ nínú Alukurani, àgbà wọlé.
Àmọ́ àdísì pé Ànábì ń tọ́ fà ìyàwó rẹ̀ lóru kan, yóò tọ́ fà gbogbo wọn.
Àmọ́ pa àdísì pé láàrin òru kan Ànábì yíká gbogbo àwọn ìyàwó ẹ̀ látorí ìkíní kọkànlá, àhá, kò ní nǹkan tó ń fòrú wọn mọ́ ni.
Ànábì sọ pé kájá má kó má tó bá gbáwájú yín tẹ̀ ń kírun, ò ní ìrun mọ́, ìrun bàjẹ́. Tóbìnrin bá gbáwájú rẹ̀ tó ń kírun, ìrun bàjẹ́. Ìwà Ànábì kọ́ yẹn.
Sallallahu alayhi wa sallam.
Kí n lajá dúdú wájú kóhun tó dé. Èmi ń tèmi o, gbogbo ẹ̀kọ́ ni mo fẹ́ gbà. Ọ̀rọ̀ tá Ànábì lè sọ láàrin ọdún 3 yẹn tí ò ní tako Alukurani, òun lèmi ó gbà. Tún gbà sí. Àná ipe ẹ̀yìn Abu Hurairah wá ṣe, ó ṣí aṣọ ẹ̀ kalẹ̀ báyìí, Ànábì wá ṣàdúrà sí i pé ó máa ṣe, ó máa mọ gbogbo nǹkan, àtọ̀rọ̀ tó ti ṣáájú, àtọ̀rọ̀ tí ò ṣáájú, yóò máa mọ̀ ẹ́. Irọ́ lèyìn o.
Irọ́ nìyẹn, kó wá ṣe aṣọ ẹ̀kálẹ̀, Ànábì wá ṣàdúrà fún, àtọ̀rọ̀ tó ṣáájú àti tó ń bẹ lẹ́yìn, gbogbo ẹ̀ ló máa mọ̀. Bí wọ́n bá gba, àwa ò gbà á.
Tún gbà mí sí.
Tún gbà sí kó jẹ́ mẹ́rin.
Aisha.
Radiyallahu ta'ala anha.
Ọlọ́run kó bá kẹ́.
Àmín.
Ànábì ti papòdà.
Sallallahu alayhi wa sallam.
Aisha wà nù yàrá ẹ̀, ó ń gbọ́ tí Abu Hurairah ń ṣe kí sọ hadisi fáwọn èèyàn. Ìyàwó Ànábì sì ní Aisha. Tá Ànábì sọ wípé khuzu nisfa dinikum min hadhihi al-khumaira, ìdajì ẹ̀sìn ẹ gbà látọ̀dọ̀ ọmọbìnrin yìí. Aisha wá ní pé àà símísímí Abu Hurairah, ọkọ òun èyí sọ̀rọ̀ báyìí.
Aisha ń bẹ nínú yàrá, ó sì ń gbọ́ tí Abu Hurairah ń ṣàlàyé àdìsí fáwọn ènìyàn. Bó ti ń sọ lọ láyé ṣe jáde pé àà dádì, ẹ dákẹ́, ọkọ mi ẹ sọ̀rọ̀ báyìí, ẹ lè mọ́kọ mi tó mi.
رضي الله تعالى عنها. آمين.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Ẹ má dìísì yẹn wá.
رضي الله تعالى عنه عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: لا يزال يستجاب للعبد
Pé Ànábì sọ pé Ọlọ́run ò ní yẹ kò ní gbò tí ó máa dá ẹrú ẹ̀ lóhùn.
ما لم يدعو بإثم
Lópin ìgbà tí ó bá bẹ lọ́hùn lórí ẹ̀ṣẹ̀
أو قطيعة رحم
àbí ó fẹ́ fi jákun ẹbí
ما لم يستعجل.
tí ó sì kánjú.
صلى الله عليه وسلم.
Ṣe àkàdísì àbáka wọn lábúrò rírà ló gbà wá, àgbà àbá àgbà.
Àgbà ilé ìwọlé.
Ah, torí kò tako Kùránì.
Kò pé àdìsí eléyìí tó àgbà yìí kò tako Alukurani.
Ọ̀rọ̀ Ànábì lélẹ̀.
Ó ní Ọlọ́run ò ní yẹ kò ní gbò tí ó máa jẹ́ pé ẹrú lọ́dún wọn gbà tó wáyé pé gbà tí ń ṣàdúrà kì í ṣàdúrà lórí ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ àdúrà tó sì ń ṣe kò ṣàdúrà lórí pé ó fẹ́ jákun ẹbí. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni tó bá ti ṣàdúrà kò sì kánjú, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni tó bá ti pe Ọlọ́run, Ọlọ́run ó máa jẹ́ pé rẹ̀, nítorí pé àdìsí eléyìí ó bá Alukurani mu, àgbà tọwọ́ tẹsẹ̀.
هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من رجل
Èmi ìtún wa. Abu Hurairah náà ló gbà wá. Ma min rajulin kò sí ọkùnrin kan
ما من رجل يدعو الله بدعاء
tí ó máa bẹ lọ́hùn pẹ̀lú àdúrà tó bá ṣe
إلا استجيب له
àyàfi k'Ọlọ́run dá lóhùn.
فإما أن يعجل له في لا إله إلا الله.
Tó wá ń sọ wípé àhá, ṣe wá rí Eléyìí tá a fẹ́ sọ yìí, Ismul Azami,
أكرمكم الله.
Kò sórúkọ ẹ̀ kan tó àsìgárù.
Kò sórúkọ Ọlọ́run kan tó kéré tábí táwọn sọ pé kan tóbi.
Gbogbo orúkọ ẹ̀ ló tóbi.
Gbogbo orúkọ Ọlọ́run ló tóbi.
جل جلاله.
جل جلاله.
A fẹ́ fi èyí táwọn onísúfì èyí tí wọ́n máa wí nìyẹn pé ah, Ismul Azami kan bẹ kíní kan, ìrọ́ ló ń jẹ bẹ.
Irọ́ Èwo ló kéré ní orúkọ Ọlọ́run, èwo ló tóbi?
Èwo ní àsìgárù?
ما من عبد
Àní sùúrù, mò ń bọ̀.
أكرمكم الله.
Kò sí èyí tó kéré.
Kò séyìí tó kéré nínú orúkọ Ọlọ́run.
Ọlọ́run tóbi.
Ọlọ́run tóbi.
Gbogbo orúkọ ẹ̀ ló tóbi.
Gbogbo orúkọ Ọlọ́run ló tóbi.
الله أكبر.
Ṣé wọ́n ní ìsìn olórúkọ kan tó kéré?
Ìwọ fúnra rẹ, ṣé olórúkọ kan tó kéré?
Tí wọ́n fi wá máa pè ẹ́ yọ́wà wípé ah, orúkọ mi yìí, orúkọ kékeré lẹ́fi pè mí.
Èyí tẹ́ fi pè mí yìí kékeré ni.
أكرمكم الله.
So àwọn àsìmọ́wò kan ń bẹ.
حياكم الله.
Wọ́n padà kó jọ tí wọ́n fi sínú Ìdìrísíyà. Ìdìrísíyà tí wọ́n fi sí yẹn ó pọ̀, ìkọ̀ọ̀kan ẹ̀ níbẹ̀ ó ní nǹkan tó ń lò fún. Mi ì fẹ́ kó jì.
أكرمكم الله.
Ẹ jẹ́ mú kan wá ń bẹ̀. Ya ajibu ajaiba sana'i fala tantiqul alsunu bi kulli alaihi wa thanaihi wa na'maihi. Orúkọ kan ni.
جل جلاله.
جل جلاله. أكرمكم الله.
فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Èyí tọ́ta fẹ́ ká iná kà lílò náà.
ما من عبد يتعارى من الليل فيقول لا إله إلا الله وحده لا شريك له.
Ó wá pé la ilaha illallah wahdahu la sharika lah.
له الملك وله الحمد
Lahul mulku wa lahul hamdu yuhyi wa yumiit
وهو على كل شيء قدير. سبحان الله.
Subhanallah.
Walhamdulillah. Wala ilaha illallah wallahu akbar. Wala hawla wala quwwata illa billah.
Ẹyọ ó sì tó bá àwọn ẹyọ kan.
Thumma yaqul.
Kó wá tọrọ tó fẹ́.
Allahumma ighfir li.
Àmọ́ kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà.
Aw yad'u.
Kó wá bẹ̀bẹ̀, kó wá tọrọ.
Wa yustajabu lahu.
Ọlọ́run ó dá lóhùn.
Fa in qama wa salla.
Tó bá tún á dìde tó yan náfìlà.
Qubilat salatuhu.
Náfìlà tó yan yẹn á gbà.
Wa hadha min asbab al-ijaba.
Ṣùgbọ́n lóru ni sulsul akhir minal layl. Sulsul akhir minal layl. Rúrú tó rú yẹn, tálùfájàrí bá yọ, àhán, ilẹ̀ mọ́ bọ̀nù ni. Ìwọ náà ṣẹ̀ṣẹ̀ máa rákùkọ tó ń kọ. Kò ní kọ lóru, kò ní kọ lálẹ́.
Àkùkọ ò ní kọ lóru, kò ní kọ lálẹ́.
Ẹ̀yìngbà tó bá fi kí àsùbá tó fi ṣe kí ní, ó wà rí àwọn ẹyẹ tí ó jáde.
Tó bá fi kásùbá wà ara àwọn ẹyẹ tí ó jáde.
Jíjáde tó ń jáde yẹn, ó máa gbọ́rò wọn.
Jíjáde tó ń jáde, ó máa gbọ́rò wọn.
Kò ń ṣẹyẹ tó ń kọ lóru o.
Iṣẹ́ ẹyẹ tó ń kọ lóru.
Ẹ kìí ṣàwọn tọ̀hún, kìí ṣàwọn Air Force.
Iṣẹ́ àwọn Air Force o.
Ó ní Imrul Qais, òun ló sọ pé waqad aqtadi wat-tayru fi wukanatiha bimunjaradin kaydil awabid haikali.
بكلم فر.
Muqbilin mudbirin ma'an kajalmudi sakhrin khata'u sailu min ali.
وقد أقتدي والطير في مكاناتها بمجرد كيد الأوابد هيكلي من كرم فر.
مقبل مدبر معا كجلمود صخر خطه السيل بالعلي.
Mo ti jí dí láàárọ̀ kùtùkùtù, wat-tayru fi wukanatiha, ẹyẹ ṣì ń bẹ lórí ìtẹ́ tí ó tí jí.
بمنجرد كيد الأوابد هيكلي.
Kí lè yùn?
أكرمكم الله.
Bimunjaradin kaydil awabid haikali.
الخيل السل القوي الجسيم.
Àwọn ẹṣin tí bẹ́, àwọn náà tí
أقتدي به.
Òun lòun fi ń jí pẹ̀lú.
إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله.
وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا
الله إن الله غفور رحيم.
Máa jìnà o. Àmọ́ mo kàn fẹ́ sáré yàn kankan bẹ̀ ni lára àwọn tó ka yìí. Ọ̀tọ̀ ni kìyàmù layl.
Ọ̀tọ̀ ni kìyàmù layl.
Ọ̀tọ̀ ni náfìlà.
Ọ̀tọ̀ ni náfìlà.
Ọ̀tọ̀ láṣámú.
Ọ̀tọ̀ tó wá ní aṣámú.
Tàràwí. Bẹ́ẹ̀ ni. Kìyàmù léèlì, tàájùdì yẹn sólùsù léèlì náà ni.
ومن الليل فتهجد به نافلة لك.
Sólùsù léèlì kìí ṣago 12 ló bẹ̀rẹ̀. Ìyẹn ni ẹ̀. Èwo tó ni mo sọ?
قيام الليل.
Kìyàmù léèlì náfìlà. Sórí tàràwí táǹkì, ànábì òkì o.
Sallallahu alayhi wa sallam.
Tàràwí táǹkì yìí, wọ́n ní ànábì òkì.
Ẹjá farabalẹ̀.
Ẹjá farabalẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹjá farabalẹ̀.
وإذا سألك
Aṣámú táǹkì yìí, wọ́n ní ànábì òkì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni tún tẹ̀lé.
Nígbàtá nẹ́bí Ṣe kìyàmù léèlì yẹn, tó ń ṣe kìyàmù léèlì
Ẹ jẹ́ á farabalẹ̀.
Nígbà tánábì ṣe kìyàmù lẹ́yìn Nínú àwẹ̀.
nínú àwẹ̀. Àwọn sàábé kan ti wá rí pé ànábì ló bọ́ta ló ń kírun yìí. Náà bá lọ tó. Níjọ́ kìíní, ànábì òkì, níjọ́ kejì òkì, ó díjọ́ kẹta báyìí kò bá jáde sí wọn mọ́. Umar wá débẹ̀.
Nígbà tí Umaru wá débẹ̀.
Umar wá ní, èyí èwo lẹ wá sọ mọ́ṣáláṣí bí bínú ọjà?
Ìwọlẹ̀ wá sọ mọ́ṣáláṣí nínú ọjà báyìí?
Èyí tí ó dá ní pé ẹ mú ẹnìkan.
Ìyí tí ó dá ní pé ẹ mú ẹnìkan.
Ẹ fi ṣe ìmáàmù yìí.
Ẹ fi ṣe ìmáàmù.
Ẹ̀yin yòókù ẹ tò lẹ́yìn ẹ̀.
Ẹ̀yin yòókù ẹ tò lẹ́yìn ẹ̀.
Allahu Akbar.
Lásìkò Umar.
Lásìkò Umar.
Ẹ mú ẹnìkan ẹ tò lẹ́yìn ẹ̀ yẹn.
Ẹ mú ẹnìkan ẹ tò lẹ́yìn ẹ̀ yẹn.
Òun ló di aṣámú.
Òun ló wá di aṣámú.
Allahu Akbar.
Ní ọ̀pọ̀lọpọ̀ wọn bá ní à, Umar wá jáde wá wá ní à, ṣẹ́rí pé lè tẹ́ ṣe ìdá.
Ṣàrí kébẹ̀ ti jẹ́ pé èèyàn kan ṣáájú yìí ó dáa.
Ní mẹ́tìl bídíà tó hadhihi. Bídíà tó dá lélẹ́yìí.
Bídíà tó dáa lélẹ́yìí.
Allahu Akbar.
Laysa kullu bid'atin dalalah, kò yọrọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Irọ́ nìyẹn. Ẹ̀mẹ́ kullu istigraku jinsi ni. Kullu bid'atin dalalah. Nǹkan tá pè ń dọ̀lálà pọ̀. Kódà kí kókùrá níjọ tí wọ́n kó jọ dọ̀lálà ni. Yes. Tó bá jẹ́ bẹ́ẹ̀. Wọ́n nítorí pé Umaru ti rí wípé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ lójú ayé ànábì.
Sallallahu alayhi wa sallam.
So ó ti rí nǹkan kan gbẹ́sẹ̀ lé. So bídíà, nǹkan tó bá jẹ́ bídíà tá a bá rí gbẹ́sẹ̀ lé nínú Al-Qur'ani, kìí ṣe ó jẹ́ ẹni ni wọ́n fi mọ súra kọ̀ọ̀kan, ibo ni súra kọ̀ọ̀kan wà, ibo ni ááyà kọ̀ọ̀kan wà. So kìí ṣe tẹ̀tì bá tù yí l'Al-Qur'ani fi sọ̀kalẹ̀. Àmọ́ nǹkan tó fi yé wọn nìyẹn wípé bí wọ́n ó ṣe tó nìyẹn.
Hayyakumullah.
So kìí ṣe jámù Abubakar, jámù kí lẹ́ ń pè, Usmanu, kìí ṣòun. Àmọ́ jámù Abubakar Usmanu yìí, nígbàtí Umaru lọ bá lẹ́yìn ogun Ridda, Gazatul Yamama, so ọ̀pọ̀lọpọ̀ kú, wọ́n ń kú nínú àwọn tó há Kùránì yẹn.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان، فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.